Àṣírí ńlá yìí mọ̀ ti tú síta. Ṣé pé kì í ṣe pé Priscilla àti ọkọ rẹ̀ Juma Jux wọn ò wá gbé ọmọ kí ìyá ìyàwó lásán o. Ihun tí wọ́n wá ṣe gangan ti fi ojú wọn síta, ohun tí wọ́n wá yanjú ti fojú wọn o. Èyí lohun tí wọ́n wá ṣe o.
Ìjọba Làǹdẹ̀ àti Portable mọ̀ tún ti gbé pẹ́rẹ́gì ìjà ńlá kaná báyìí o.
Ìwọ àti ìlọ́gùn tí ìjọba Làǹdẹ̀ ń pa, èyí lohun tó mà tó ń sọ. Ta ni yóò wá bá MC Baka sọ̀rọ̀ báyìí? MC Baka àti àlùfáà kan lọ́mọ̀ tí ó wọ̀ ọ́ mọ́ra wọn lọ́wọ́ látàrí ọmọ MC Baka tí ó gbádùn yìí ó. Èyí ló ń táríran sọ tí MC Baka fi yarí.
Eléyìí kò lè ṣe dúró wò ó. Ṣe ti gbóhùn ìgbésẹ̀ eléyìí tí Blessing Kejì ti gbé lórí ọ̀rọ̀ Lizzy Anjorin báyìí o? Ọ̀rọ̀ náà ti di woro sí woro báyìí o.
Ẹ farabalẹ̀ báyìí kẹ́ wá gbàwọn àtúpalẹ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Ìjọba Làǹdẹ̀ fi gbé ta síta, ẹ kìlọ̀ fún Portable, tó bá yẹ kán gbé lọ sáró kán gbé lọ o. Ìjà èmi àti ẹ̀ yóò làrónú o, yóò sì lágbára gidigidi.
Kìlọ̀ fún Portable kó tú ọ̀rọ̀, kó tú ẹnu lórí ọ̀rọ̀ mi, àbí kí ló dé? Àwọn ìgbésẹ̀ ńlá tó ń gbé ń pa ọ̀rọ̀ mi yìí yóò kàn dín nínú yọ. Ìjọba Làǹdẹ̀ ló jẹ́ kí ó di mímọ̀ wípé ọmọkùnrin tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí wèrè olórin tí orúkọ rẹ̀ ń jẹ́ Portable Ọmọlálọ́mí, ó tún ti dá wàhálà míì ńlá sílẹ̀ o láàrin òun àti ìjọba Làǹdẹ̀. Ṣebí ìjọba Làǹdẹ̀ ló wí pé ó ti pẹ́ tí Portable ti máa ń bú òun, tó sì ti máa ń fi òun wé igi oko, ṣùgbọ́n tóun dákẹ́ fún un. Àtìgbà tí ọ̀rọ̀ òun àti aya òun ti ṣẹlẹ̀, ìyẹn Truth or Dare, tí àwọn èèyàn sọ pé tọ́ níṣẹ́ ni wọ́n kò bá sùn làlàlà fún ìyàwó ìjọba Làǹdẹ̀, àtìgbà yẹn ni Portable ti wọlé sóhun lára o, tó sì ti máa ń fi ọ̀rọ̀ gún òun lára. Láìpẹ́ yìí tóun lọ sí UK, tóun sì wo ẹ̀wù Sarah, lòun bá ya fọ́tò, òun sì gbé sórí ìkànnì òun. Ṣàdédé lòun rí Portable tó sì comment sábẹ́ ìkànnì òun tó wí pé ìwọ tó yẹ kó lọ́mọ ṣe sàárà, ìwọ náà ń wọ sára òfin ya fọ́tò, ìwọ àlùmọ́ǹkìrì yìí náà ń ya fọ́tò. Ọ̀rọ̀ yìí bí ìjọba Làǹdẹ̀ nínú o, tó sì jáde fún Portable gidi nísànsán. Èwo ló dé tó ń mẹ́nuba ọ̀rọ̀ mi? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ẹ kìlọ̀ fún Portable o, tí mo bá bá a kẹsẹ̀ bọ́ yóò kàn dín nínú yọ̀ pẹ̀lú ọ̀rọ̀ èmi àti
Èyí làwọn èèyàn rí tí wọ́n tó fi ń pariwo Portable báyìí o, wípé àá ẹnu ìsáàsì lẹ́nu fọ́kèmù tiẹ̀, kí ló kàn pẹ̀lú ìjọba Làǹdẹ̀, kó lọ́ọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Ẹ wá gbàsírí ńlá yìí o. Ìdí tí Priscilla àti ọkọ rẹ̀ fi wá sórílẹ̀‐èdè yìí ó yàtọ̀ sí èròǹgbà àwọn ènìyàn. Àṣírí ńlá yìí ti tú o. Ìdí tí Priscilla àtọkọ rẹ̀ fi wá sórílẹ̀‐èdè yìí, èyí tí kò yé ẹnikẹ́ni. Ṣebí kì í ṣe tuntun mọ́ wípé Priscilla ọmọ Ìyábọ̀ Òjó òṣèré sórílẹ̀‐èdè yìí, òun àti ọkọ rẹ̀, tó sì já sí wípé tìlù ti fọ́n làwọn olólùfẹ́ wọn fi lọ pàdé wọn ní pápákọ̀ ojú òfurufú o, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní kí wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n, tí wọ́n sì ń kí wọn káàbọ̀ padà sórílẹ̀‐èdè wa yìí o. Làwọn èèyàn bá ń sọ wípé Ìyábọ̀ Òjó, inú rẹ̀ ló yẹ kó dùn jù nírú àsìkò yìí o, torí pé ọmọ rẹ̀ lọ lé ọkọ lóòótọ́, wọn ò gbókù rẹ̀ wá ká ọmọlé. Dípò kan gbókù rẹ̀ wá, ọmọ ló tún wá gbé kí ọ, àtòun àtaya àtọmọ àtọkọ rẹ̀ ni wọ́n padà wá kí ọ sórílẹ̀‐èdè yìí o. Èròǹgbà àwọn èèyàn ni wípé wọ́n wá gbé ọmọ kí Ìyábọ̀ Òjó ni. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Àṣírí ìdí tí Priscilla àti ọkọ rẹ̀ Juma Jux fi wá sórílẹ̀‐èdè ti tú síta. Ohun kan àkọ́kọ́ tó ṣẹlẹ̀ ni wípé Juma Jux, ìyẹn ní òde kan tí wọ́n ní ìlú Àbújá, tó sì fẹ́ ṣe eré fún wọn níbẹ̀. Ìdí ẹlẹ́ẹ̀kejì eléyìí tí ó jẹ́ pàtàkì ni wípé tí kò sì hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nítorí òṣèré kan tí ó máa ń bú wọn, tí ó sì máa ń ṣe èpè ńláńlá lé wọn àtàwọn àtẹ̀jẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, èyí ló mú kí wọ́n wálé
àwọn ìwé kan tí wọ́n fẹ́ kọwọ́ bọ̀ àti àwọn àfihàn àwọn àṣírí àti àwọn
ohun tí wọ́n ní gẹ́gẹ́ bí evidence tí wọ́n fẹ́ fi lé
ẹ̀sùn ńlá tí wọ́n fi kan òṣèré ńlá yìí o. Èyí ló mú wọn wá sórílẹ̀‐èdè yìí. Wọ́n ní láti kó gbogbo àwo oríṣiríṣi àti fọ́nrán papọ̀ èyí tí wọ́n ní gẹ́gẹ́ bí evidence látàrí àwọn èpè ńláńlá tí òṣèré yìí máa ń gbé wọn ṣẹ́ àti ọmọ wọn pẹ̀lú. Bí ẹ bá sì gbàgbé, wọ́n ní níṣe lòṣèré yìí máa ń dárúkọ ọmọ wọn pẹ̀lú tí bá ń gbé ìyá àtọmọ yìí ṣépè, pàápàá.
Ìyá ìyàwó Juma Jux. Bí ẹ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn náà ti pàkíyèsí Ìyábọ̀ Òjó, òṣèré ńlá yìí, lé àwọn agbófinró lọ́wọ́ o, látàrí bí ó ṣe ń fi àwọn ọmọ rẹ̀ rèé tó ń gbé wọn ṣépè, àtòun àtàwọn ọmọ rẹ̀.
Ọmọbìnrin
Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó jẹ́ kó yé wa ńgbà náà wípé kì í ṣe pé kò kọ́ òun lára, bẹ́ẹ̀ ni kì í ṣe pé ara abiyamọ ọ̀tá òun náà, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò wọn wípé kóun ṣàdákẹ́ ná, kóun má sọ nǹkan kan. Tọ́ ọ̀rọ̀ yìí ti wá di gbọ́n mi sí omi ò tó báyìí o. Ọ̀rọ̀ yìí mà sọ sí ni lẹ́nu, ó mọ̀ búyọ sí i. Ọ̀rọ̀ MC Baka pẹ̀lú ọmọ rẹ̀, àlùfáà kan mọ̀ ti jáde síta tó wí pé tọ́ MC Baka, Olúwa wí fún mi wípé ọmọ rẹ̀ yìí yóò kúkú gbádùn, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò lò fún ògo rẹ̀ láti máa kọrin ìyìn ńláńlá nínú ìjọ mímọ́ rẹ̀, àti wípé ìwọ gangan MC Baka yìí, Olúwa ní ọ lò ó. Kódà tára ọmọ rẹ̀ yìí bá ti yá, Olúwa yóò ní ọ lò gẹ́gẹ́ bí àlùfáà nínú ilé mímọ́ rẹ̀. Èyí ni MC Baka gbọ́ tó sì fárígá tó kọ̀yìn sí ọ̀rọ̀ tí àlùfáà yìí sọ. Ó ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, irọ́ tó jìnnà sí fìtílà ìní wòlíì yìí sọ ọ́, kò sí Ọlọ́run kankan tó rán sóhun. Èyí làwọn èèyàn bá gbọ́ náà bá ń fa MC Baka létí wípé sọ ọ́ fẹ́ kára ọmọ rẹ̀ yìí ó yá lóòótọ́, ọ̀jẹ̀ lọ gbọ́ràn sí tálùfáà yìí sọ, gbọ́ràn o, kọ́lọ́run lè mú ara ọmọ rẹ̀ yìí yá kankan, kí ìwọ náà sì jẹ́ ẹni tí ọmọ jẹ́ olùfọkànsìn nílé Olúwa o. Èyí lohun tó tún ṣẹlẹ̀ lórí ayélujára láàrin MC Baka, ọmọ rẹ̀ tí ò gbádùn yìí, àtàlùfáà kan tó yọnu sí ọ̀rọ̀ yìí tó wí pé Olúwa rán òun sí MC Baka o. Ìrìn eléyìí kò lè ṣe dúró wò tán o, láwẹ́láwẹ́ báyìí la ó sì máa sí i fún yín bí ẹ̀kọ́ fún ẹ̀yin olólùfẹ́ wa láti lè gbọ́ o. Ìjà gbọ̀ngàn ńlá láàrin òṣèré gbajúgbajà wa ní ìyẹn Lizzy Anjorin àti Nkechi Blessing máa tún ti gbọ̀nà bòmíì yọ báyìí o. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tí ì sí ẹni tí ó mọ ibi tí igi ọ̀rọ̀ náà yóò ṣubú lé o, torí wípé ohun tí àwọn ènìyàn ń sọ ni wípé ọmọbìnrin tó jẹ́ èdè Yíbò yìí ṣùgbọ́n tí ó yan eré Yorùbá láàyò láti máa ṣe, ó ti rugi oyin báyìí ló sì ti kán róró nírù báyìí. Níṣẹ́ ni wọ́n ń pariwo wípé ó ti fi orí fọ́ ilé agbọ́n báyìí látàrí ibi tó lọ kọlù o. Làwọn kan wípé ó ti lọ gbé oúnjẹ tí Lizzy Anjorin mọ̀ jẹ fún ọ pẹ̀lú bí ó ṣe lọ tọ́ ọmọbìnrin náà o. Ṣebí kì í ṣe àkọ́kọ́ nìyí tí ìjà ńlá mà ti wà láàrin òṣèré yìí papọ̀ pẹ̀lú Lizzy Anjorin, wípé níṣẹ́ ni Lizzy Anjorin mú un bú dáadáa. Ṣùgbọ́n ó jọ wípé ọmọbìnrin yìí ti wá múra ìjà ńlá pẹ̀lú fún Lizzy Anjorin báyìí o, tó sì já sí wípé Nkechi ti fẹ́ wọ ṣòkòtò ìjà ńlá pẹ̀lú rẹ̀ pẹ̀lú ìjà láàrin òun àti Lizzy Anjorin o. Ohun èyí ni ó ṣẹlẹ̀. Ohun èyí tó sì ṣẹlẹ̀ ni wípé Nkechi ló kúkú gbé eré kan jáde tó sì pe àkọlé rẹ̀ ní Mi ò Jẹ̀bi. Eré yìí ni àwọn òṣèré yìí ń polówó tí wọ́n sì ń fi àwàdà kẹ́ríkẹ́rí béèrè ìbéèrè lọ́wọ́ ara wọn. Ohun èyí tí àwọn máa ń ṣe ni wípé wọn yóò béèrè ìbéèrè lọ́wọ́ ara wọn, tó sì já sí wípé ìdáhùn eléyìí tí wọ́n ò fi kojú ìbéèrè náà yóò tako ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ara wọn. Ní èyí tí wọ́n kàn fẹ́ fi dẹ́rìn pa àwọn ènìyàn lásán ni láti lè fi polówó eré wọn tó ń bọ̀ lọ́nà. Irú eléyìí ni Nkechi àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà ṣe ni wọ́n bá ń wí pé ta ni obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa yìí o, dípò kí ó dárúkọ Olúrẹ̀mí Tinubu sí ìbéèrè náà, níṣẹ́ ni òṣèré náà bá wí pé Lizzy Anjorin ni o. Bí ó ṣe dáhùn ìbéèrè náà tán ni ẹnìkan ti wí pé Lizzy Anjorin máa wá fún ọ, tí ọmọbìnrin náà sì dáhùn wípé òun dúró déédé, òun dúró tán. Bí ẹnìkan bá tiẹ̀ sọ wípé òun ń bọ̀ wá fóun látàrí tóun ṣe yìí, òun gan múra àjà tán ni o. Ni wọ́n bá tún béèrè wípé ta ló jẹ́ kí owó dọ́là kó lọ sókè fíofío, ni wọ́n bá ní ìbéèrè tí ọmọbìnrin yìí dáhùn ló bá sọ pé Ìyábọ̀ Òjó ni o. Ni wọ́n bá tún ní gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ ní ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí o, Ìyábọ̀ Òjó ló fà á.
Ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ tó di wàhálà ńlá lè yí o. Wípé ká ní wípé kò dárúkọ Ìyábọ̀ Òjó síbi ọ̀rọ̀ náà ni, ó ṣeé ṣe kí Lizzy Anjorin má jáde láti wá bá ọmọbìnrin yìí fa wàhálà o. Ṣùgbọ́n torí wípé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ ní òṣèré yìí máa ń wípé Ìyábọ̀ Òjó ló fà á o, èyí tí àwọn ènìyàn ti sọ di àwàdà lórí ayélujára báyìí. Wá ní Lizzy Anjorin rí báyìí tó sì fi jáde tó sì bẹ̀rẹ̀ sí ní mú ọmọbìnrin Nkechi Blessing yìí bú. Bẹ́ẹ̀ ló ń gbé ọmọbìnrin sí àwọn èpè ńláńláńlá tá kò lè kọ sílẹ̀ nínú fọ́nrán yìí o, pẹ̀lú ìyá tó bí ọmọbìnrin yìí lọ́mọ. Ó fi kún un wípé Ìyábọ̀ Òjó ló rán sí mi, mo mọ Ìyábọ̀ Òjó náà ni, torí pé gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó bá ti ń wá fún mi báyìí ni Blessing Nkechi náà máa ń kó ẹnu rẹ̀ rọ̀ṣìrọ̀ṣì rẹ̀ wá bá mi. Lizzy Anjorin wá fi síta wípé òun ò gbé ọkọ Nkechi jáde síta padà àti àwọn ọ̀rọ̀ tó tú àárín òun àti Nkechi Blessing ká kí gbogbo ayé tó lè mọ̀ wípé kò sí nílé ọkọ. Èyí ni Nkechi Blessing náà rí o tó fi wípé kí la gbé kí la jù, kí ni ohun tó burú nínú àwàdà kẹ́ríkẹ́rí tí èmi àtàwọn olólùfẹ́ mi ń bára wa dápàrá? Ní òṣèré yìí náà bá gbaná jẹ́ o, ó wípé ohun tó bá fẹ́ ṣe lọ ṣe wò ó, èmi ò tiẹ̀ ráyè ẹjọ́ wẹ́wẹ́, fún mi ní àdírẹ́sì ibi tó bá wà kájọ wá kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, màá lù ẹ́, màá wó ẹ nílẹ̀, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ rárá o. Làwọn èèyàn bá ń dá Blessing Nkechi náà lẹ́kan wípé ìbá ti dárúkọ Lizzy Anjorin o níbi àwàdà kẹ́ríkẹ́rí tí ń ṣe nígbà tóun náà ti mọ̀ wípé àárín òun àti Lizzy Anjorin
Àárín òun àti Lizzy Anjorin kò gún rárá o. Tọ́ ẹnu ẹ̀ la wà yìí o, a tún máa fi tó yín létí gbogbo bá ṣe lọ. Ẹ̀yin ènìyàn wa, ẹ kú ìkàlẹ̀ o.